Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko tán, a kó àmójúbà Derin versus Life apá kejì lónírangan jìbọn ní o. Orin ọpẹ́ ló ti gbẹnu àwọn olólùfẹ́ òṣèré yìí kan báyìí. Ọ̀la ni yóò balẹ̀ pẹ̀pẹ̀ sórí ìkànnì Ìrẹ́wọlé Ọláníyàn. Òun fúnra ara rẹ̀ ló ti fẹnu ara rẹ̀ kéde fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé 22nd of August, ìyẹn ní ọjọ́ Sátidé tọ̀la báyìí, ẹni Derin versus Life apá kejì yóò balẹ̀ lónírangan jigan àgbà sórí ìkànnì Ìrẹ́wọlédè Ọláníyàn o. Bẹ́ẹ̀ ló tẹnumọ́ wípé aago 6:30 ìrọ̀lẹ́ gẹ́rẹ́gẹ́ ní kẹ́ ẹ lọ́mọ wò ó lórí ìkànnì Ìrẹ́wọlédè Ọláníyàn lórí ìkànnì YouTube rẹ̀ tọ́. Ẹ̀yin ìyẹn wa, bẹ́ẹ̀ ò bá sì gbàgbé ìgbà tí Ìrẹ́wọlédè Ọláníyàn gangan bọ́ sórí ìkànnì rẹ̀ tó sọ fún wa wípé on the 15 of August ìní apá kejì Derin versus Life yóò kọ́kọ́ bọ́ síta. Àwọn olólùfẹ́ rẹ̀ bínú sí gidigidi nígbà tí eré náà kò lè balẹ̀ pẹ̀pẹ̀ sórí ìkànnì YouTube rẹ̀. Ọmọbìnrin tí wàá túbá lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá wàyí o. Ó jẹ́ kó di mímọ̀ fún wọn wípé Derin versus Life apá kejì yóò balẹ̀ pẹ̀pẹ̀ lónírangan jìbọn sórí ìkànnì Ìrẹ́wọlédè Ọláníyàn lọ́jọ́ tọ̀la. Ọ̀la òde òní láwọn mọ ibi tí ọ̀rọ̀ Derin àti Rọ̀gbà pẹ̀lú àwọn ọmọ rẹ̀ eléyìí tájínigbé jí gbé, níbi tí wọ́n bọ́ ọ̀rọ̀ wọn náà dé o, pẹ̀lú ìfẹ́ tí ọ̀gá ibiṣẹ́ Derin tó ti bẹ̀rẹ̀ sí ní fi hàn sí lóní pẹ̀rúpẹ̀rú. A ó mọ̀ bóyá lóòótọ́ ni Derin fúnra ara rẹ̀ tẹ́wọ́ gba ìfẹ́ náà o. Ẹ̀yin olólùfẹ́ Ìrẹ́wọlé Ọláníyàn, ẹ lọ tara ṣàṣà. Bẹ́ẹ̀ bá tí wo apá kìíní, ó ń lọ lóníràgàjìbọn lórí ìkànnì Ọláníyàn Ìrẹ́wọlé fúnra rẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ Ìrẹ́wọlé Ọláníyàn, ẹ lọ tara ṣàṣà báyìí, ẹ mú ìkànnì rẹ̀ pọ́n, kẹ́ ẹ sì lọ wo apá kìíní. Apá kejì yóò balẹ̀ pẹ̀pẹ̀ sórí ìkànnì rẹ̀ bó ṣe sọ gẹ́gẹ́ bó ṣe wí lọ́la o. Ẹ farabalẹ̀ gbọ́ ohun tí Ọláníyàn Ìrẹ́wọlé gangan fẹnu ara rẹ̀ sọ, kẹ́ ẹ lè bá mọ̀ dájú wípé nǹkan kí ẹsẹ̀ rà.
I just want to come here and sincerely apologize to everyone who has been waiting for Derin vs. Life Part 2. Guys, I'm very sorry. I have been so quiet because I was disappointed in myself and I was embarrassed. I didn't know how to face you guys because this is not the first time this will be happening. And for a film like Derin, I know so many people are anxiously waiting. I mean, everybody, I mean, so many people wants to know how the story ends. And I don't know, I announced the release date, the date came, you guys got excited, and the movie wasn't there. Oh, yeah, that must be very, very heartbreaking, very, very disappointing. But I'm sorry. I'm really sorry. I'm not here trying to give you excuses or point fingers on anybody or put the blame on anybody. I take full responsibility. After all, it's my film, it's my movie. I announced the date. I'm sorry. I'm really sorry. Really, really. I'm also taking steps to ensure this doesn't happen again moving forward. I am really, really, really taking steps. I'm sorry, guys. I'm so sorry. And yeah, finally, I am happy to announce to you that tomorrow, Friday, 6 p.m., Derin vs. Life will be showing on Irewole Olaniyan TV. 6 p.m. tomorrow, Derin vs. Life will be showing on Irewole Olaniyan TV. Please, guys, be there. Don't give up on me. I am so sorry. Please, your love and support, it means the whole world to me. The love and support you showed part one, please, let's even go bigger this time around. Please, guys, I'm very, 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 very sorry from the bottom of my heart.
Ẹ̀yin olólùfẹ́ Ìrẹ́wọlédè Ọláníyàn, kílẹ̀ wá ń dúró wò tọ́? Ẹ lọ́ọ́ bá bò wìtìwìtì, kẹ́ ẹ sì kó àmójúbà lónírangan jìbọn bá a ṣe ń tẹnumọ́ lọ́jọ́ tọ́lá yọ balẹ̀ pẹ́pẹ́ sórí ìkànnì rẹ̀ tọ́. Kó àmójúbà o.